Payslip mo ṣe overtime tó pọ̀ ní oṣù yìí, ó yẹ kí owó ń gbé pẹ́ẹ́lí díẹ̀. 1,200 tí ń ṣe jù bá ń lọ ni. Ẹ wo tax, income tax, national insurance, pension fund. Wọ́n ti kó ìdajì owó lọ tax. Èèyàn bá wo tax yìí, hypertension ni yóò bá yàn o. 1,200 ní salary oṣù yìí. Ká wá pín yẹ́lẹyẹ̀lẹ, ká pín èyí tí ó lọ Nàìjíríà, èyí tí ó dúró sí ìlú èbó. Yọ̀dà one two, yóò ká, yóò ká, yóò ká gbogbo èyí ya Músẹ́ ní àwọn fẹ́ ṣe ìkómọ. Sẹ̀mí ò ní òun fẹ́ ra aṣọ, ẹ̀yin á sanwó school Jẹ́mílà. Rent is £500, £500. Ah, wèrè, wèrè landlord mi ó sì ní wọ́n increase ẹ̀ ní ìsìn. Olúwa rẹ̀ ó wá kó lọ bọ̀ mí ní ìsìn, owó náà ni ó tún ná. Owó rent oṣù 2 náà máa béèrè àti deposit. Owó omi, owó iná, council tax, owó oyún wọ́n máa lọ £100 lóṣù yìí. Owó mọ́tò, TfL, Trans Underground hàn bí mi dá kí n gbàgbé ẹ̀. Owó oṣù kan so 124, ah, 180. Ah, owó wọn ti ń tán lọ. Owó oúnjẹ, olúwa rẹ̀ mọ́ di skẹlẹwú, olúwa rẹ̀ mọ́ di egun. Èèyàn bá lọ African market, mo ra iṣu, mo ra gàárì, èèyàn bá ná bí £100 yìí náà dá. Tí ó yọ owó aṣọ lọ́tẹ̀ báyìí, èmi ò, Ọlọ́run mọ̀ ṣàánú. Ó ti 80, 80, one two, ẹ gbà mí. One two, kí ló, one two, three, four, 10, one, two. Ah, ẹ̀rù sì bà mí. Mo lọ add owó salary tí mo rí gbà mọ́ expenditure ní, mo sì ní 2,000 kìíní kan àtàtà kí Ọlọ́run jẹ́ àdánù. 100, 600, 780, 880, 880. Nínú méyàn bá yọ 880 kúrò, ẹ̀rí 600, 700, 880. Èèyàn bá yọ yún kúrò nínú 1,200, ó kù nine, ó kù £3,320. Ah, 330 pound. Ṣé ò wá ju bá ń lọ náà ni? Ìyá Sẹ́límọ́. Hey. Ìyá Sẹ́límọ́ fẹ́ ṣe ìgbéyàwó. Ilé bàámi tí wọ́n ní tẹ̀ atẹ́gùn gbé kíní lọ, atẹ́gùn gbé òrùlé lọ. Ah. Ó, ìyá Sẹ́límọ́ mọ̀ dúró lóṣù yìí ni. Ah, a transfer ìyá Sẹ́límọ́ sí next month. A bá ṣe fence ibi tó wó ńlé, a send 320 lọlé. Ah, hey, Ọlọ́run mọ̀ ṣàánú. Hey, kọ́lọ́run mọ̀ ṣàánú èèyàn kéèyàn má rí èrè oko kó délé, àbí bó ni ń dá yé bá sì sọ̀yàn dàná fi bú ìyẹn wo. Èmi ò lówó, ìyá Sẹ́límọ́ yóò ní sùúrù ni o. Ah, kán mọ́ pa màálù, kán pa bóyá tòlótòló àbí nǹkan. Èmi gan ò ro, mi ò rówó aṣọ. Ah, ọ̀gá o.